Yo, sabi fa to, big up de Jum gewoon, yo Pap, yo Kostu, yo Batosh, yo Snacky, buka da u mi man wortu na u mi sabi fa to.
Paul Beats Production.
Yo, Vanessa got the sauce.
De ke mi gaan, for sure. De ke mi gaan, for sure. De ke mi gaan, for sure. You know what I'm saying? Bos kwai de kem hos di cash, dim hos di cash en bos di trap. Piki de mata o da bigi fites. Piki de mata o da bigi fites. Dim bos kwai de kem hos di cash, dim hos di cash en bos di trap. Piki de mata o da bigi fites. Piki de mata o da bigi fites. De man sa des, ma de man mu panyam. Oso yu si fire o di plam. Boi ne de man ke da mi a di plam. Aksi de pussy boy, wagwan, an mi abi, next mi abi. Ma de pussy aki ke mi gaan. Mi ta wonya wan iyo to ban. Wan man ya lobi, dire yu sa. No, no, di fire ya an. Mi off you, wan fu en u gaan. Wan fu en u gaan. Wan fu en u gaan. Bato si piki tam koni. Koni kwa mbem tati ya ilibi. Di sembe di ya meni. Neta wisi. Neta wisi. Bos kwai de kem hos di cash, dim hos di cash en bos di trap. Piki de mata o da bigi fites. Piki de mata o da bigi fites. Dim bos kwai de kem hos di cash, dim hos di cash en bos di trap. Piki de mata o da bigi fites. Piki de mata o da bigi fites. De ta pe fa de siki fa de kendi. Neta mi de bebu shu de ma bindi. Wan soni di ya sabi ne fo no go aksi. Ai gen fu mi en da i basi. Ei, suku i moni a di fasi. Omdat no, wate u lasi. Big up den wan de ta lei mi di pasi. Omdat den man de si a ke om go lasi. Na di me u bari no yu fi wan fasi. Omdat fam da aki melody moxie. De ta bai fa de ta naki mei kombi na se. De man so bi zombie. Na te dem sabi ta de man de lagi. Boi mi da mu ye hen de man de sabi. Gi mi a moni en me bai lobi. De ta de u fu ma da te u weti. Mi kupti ma, noiti na fiti. Suku i moni be saku motegi. De ke mi gaan. De ke mi gaan. Bos kwai de kem hos di cash, dim hos di cash en bos di trap. Piki de mata o da bigi fites. Piki de mata o da bigi fites. Dim bos kwai de kem hos di cash, dim hos di cash, de pussy ta vek. Piki de mata o da bigi fites. Piki de mata o da bigi fites. Mo de ta o we pim ko pau. Accent dam e la wata lau. Hen fisi ne fo ati kami mau. Ai moni suku ne fo nom gau. Isa kai mi, real siki dau. De ma ki so so kau. Kule wi fi de tu ku pau. Tu ku pau. Real bad boy, en do a di lai. De fi denga aki kem kai. Piki de mata, o sa kai. Uta hos tanga, usa do Dubai. Do Dubai. Do Dubai, yeah. Do Dubai. Ey, de ke mi gaan. De ke mi gaan. De ke mi gaan. Yo, i sabi fa to, big up de Jum gewoon, yo Pap, yo Kostu, yo Batosh, Snacky, sabi to bai. Buka da u mi man wortu na u mi sabi to bai. Yo sabi to, l'argent ta suku bai na mati bai. Sabi to man, lolo taki oké. More money fuck lolo taki, sabi to bai. Pap, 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 skra, for sure, you know what I'm saying? Oh my God.